Bọ́ọ̀ mo ti jọ́ ta.
Báwo lè ṣe jọ́ta? Wọ́n lè ní tí kú ló bá parí tòde ò lè pa ni.
Àti kúlẹ̀ àti kúlẹ̀ àti kú òde àti ta fílẹ̀ ọmọ fìyẹ́lẹ̀ òjèrè kí là ń bá ká ọkọ̀ jáde èbó ni oníbíkúlẹ̀ ọ̀bá pani tòde òlé pani ní musinjo nínú nílé ń jóná lọmọ ìdújà láti inú ilé fòrò ṣe lọ́bọ̀ sẹ́nu ọkọ̀ àbíbọ̀kọ̀ ti gba dànù tó kúnu ikú ilé ọ̀pá òtítà ọlọ́pàá wèrè dànù o.
Daddy, ẹ try láti understand mi. Ohun tí mò ń sọ fún yín pé ilé ẹni báyìí láti jẹ́kùtì onídodo ohun tá a bá bọ̀ báyìí ló máa ní.
Fi bíbò lẹ̀ bẹ́ẹ̀ kọ́ bá ń gbóná ẹ̀ ní sí ni kẹ́ ẹ̀ tó mu abẹ́mu tọmọrí tọmọrí. Mi ò fẹ́ kéèyàn wá common ní láàká ẹ̀, mi ò sì fẹ́ kéèyàn lẹ́dúkẹ́sàn kọ́mọ́ fi common lesson sí.
Ẹ má pariwo yìí, sọ̀rọ̀ mi yé.
Kí n má pọ̀
For your information, Daddy, mò ń lọ lọ́la.
Ṣé kí wọ́n má fàdúrà sí ọ?
Kúrò ká má bàa.
I can't go.
Bàbá ẹ lè wọlé ìsìn lọ́rọ̀.
Dolly dolly. Dolly dolly. Bóòlù. Sọ wà dáadáa. Ṣé mo bọ̀ rí? Ọkàn mi tiẹ̀ balẹ̀ pé mo bọ̀. Torí gbà mo kọ́ dọ́dọ̀ sẹ́kí tání kí n jókòó díẹ̀. Àyà mi já. Ǹlẹ́. Ìyàwó rẹ̀ òun wọ́n gbé lọ sọ́mi sítù o.
Ìyàwó mi?
Bẹ́ẹ̀ ni o.
Nígbà wo ni ẹ ṣẹlẹ̀?
Ìrọ̀lẹ́ àná ni o. A wà nílé ni o. Bó ṣe bẹ̀ sí vibrating nìyẹn o.
Ẹ dúró, ẹ sùn àbí? Ẹ méjì sùn.
Ẹ wá vibrating. Ṣé o sí?
Ẹ là ní pé ìyàwó yín sì kò ṣe ìyàwó mi.
Ṣé ìyàwó mi ṣe ìyàwó rẹ̀?
Ìyàtọ̀ wà ń bẹ̀.
Kò sí pààlà sí. Ọ̀dà náà ìyàwó mi o, ara rẹ̀ ò yá o. Ó wà ní mọ̀jẹ́sùn lọ́mí sítù o.